Tá a bá sọ pé ẹ̀sìn Islam, ẹ̀sìn tó nífẹ̀ẹ́ sí ìtàjẹ̀sílẹ̀ ni, ẹ̀yin kan sọ pé ká mórí wá pé ẹ fẹ́ bẹ. Tá a bá sọ pé ẹ̀sìn Islam, ẹ̀sìn tó nífẹ̀ẹ́ sí ìgbésùmọ̀mí ni, ẹ̀yin kan ẹ̀ tutọ́ sókè, ẹ fẹ́ fojú gbà á. Tá a bá sọ pé ẹ̀sìn Islam kò fẹ́ àlàáfíà, kò wá ìfẹ́, ẹ sọ pé ẹ títí wá ti pọ̀ jù, àsọdùn là ń sọ. Báwo lọ ṣe fẹ́ explain nǹkan tí àáfàá yìí ń sọ? Ìwọ tó jẹ́ Muslim, tó lè jẹ́ ọmọ káàárọ̀ oòjíire, tó jẹ́ ọmọ Yorùbá gidi, báwo ló ṣe fẹ́ explain nǹkan tí àáfàá yìí ń sọ?
Lórí ọ̀rọ̀ security, à ń gbọ́ arákùnrin gbogbo àmàjákùnrin Sunday Igboho pé kí ìjọba yọ̀ǹda fún òun náà fẹ́ dá nǹkan kan lẹ̀ fún àmójútó ààbò. Ìgbòho ẹ̀ wà nílùú kan? Irú tó ń sọ yìí, ìbòlọ́pọ̀ orílẹ̀-èdè olú ẹ̀ wà? Tẹ́nìkan sọ yí pé òun fẹ́ kí ìjọba yọ̀ǹda fún un kó ń kó àwọn kan jọ, kó tí wọ́n á dà hooligans ni wọ́n. A rí ẹgbẹ́ rẹ́pọ̀tà OPC, kí ló sì bí tó OPC bí rere fún wa ní? Tẹ́nìkan bá ṣe OPC, ọ̀daràn, wọ́n gbà yẹ OPC ọ̀kẹ́ran, láńlọ́dù ilé OPC kó lé ọ̀kẹ́ran ẹ̀rí gbẹ́dálẹ̀. Torí díẹ̀ àwa yóò fara mọ́rú ẹ̀. Mùsùlùmí gidi tàbọ́mílẹ̀ gidi torí ẹ̀ pé tí ń fẹ́ àbò olùgbògbò faramọ́ rẹ̀ táàbù fún táàbù òun sẹ́ tó fẹ́ dá padà sí inú ẹ̀kọ́ ni. Ẹwọ́n tó tí àwọn state ń béèrè state police, ẹwọ́n bó ṣe gbàjọba tó ó gbà wọn lásìkò pé ṣé ká release ẹ̀ àbí ká release ẹ̀. State tó máa ń sọ yẹn, kẹ́nìkan wá náà fẹ́ gbà yọ̀ǹda ààbò. Àmọ̀tẹ́kùn gan tá a bá yí lọ ń bo ló já sí bí ìjọba ṣe fọwọ́ máa pẹ̀tẹ́kùn, kí ló ti rí sínú dáńsọ̀ yìí? Torí díẹ̀ o, àwa ń sọ fún yín, àwa mùsùlùmí, especially the Muslim Congress, CIO, àwọ̀ faramọ́ rárá.
And he's speaking on behalf of many Muslims, according to him. Ó ní security outfit tí olóyè Sunday Igboho fẹ́ dá sílẹ̀ àbí tí wọ́n dá sílẹ̀, ó náwọn àwọn mùsùlùmí yìí, àwọn ò fọwọ́ sí, àwọn ò fọwọ́ sí. Kí nìdí? Ṣé olóyè Sunday Igboho, ṣé nǹkan tó fẹ́ dá sílẹ̀, ṣé ó fẹ́ fi bá ilẹ̀ Yorùbá jà ni, àbó fẹ́ fi bá àwọn mùsùlùmí jà tẹ́ fi sọ pé yóò fọwọ́ sí? Because I don't know how some of you Afa or Muslims, how you reason. Tó bá ti ní nǹkan kan ṣe pẹ̀lú religion yín, I don't know how you reason. Anything tó bá ti lè involve religion báyìí, ẹ máa ń gbé parí ni. Kí ni a fẹ́ dá fi security outfit lẹ̀? Kí ló fi ní ṣe? Kí ló fi ní pa lára ẹ̀sìn Islam tí ó bá ṣe pé ẹ̀yin fúnra yín ní hidden agenda? Now, come to think of it, àfà tó ń sọ̀rọ̀ yìí, this is the first time tí màá rí àfà yìí. Mi ò rí fídíò ẹ̀ rí látijọ́ tí wọ́n ti ń pa àwọn èèyàn, tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé nílẹ̀ Yorùbá. Ààrí fídíò kankan tó fi múgbà tí wọ́n kidnap àwọn ọmọ school pàápàá, ààrí fídíò káfà yìí ṣe fídíò kankan láti sọ̀rọ̀ against ìwà ìgbésùmọ̀mí àbí ìwà ìjínigbé táwọn agbésùmọ̀mí yìí ń ṣe, because wọ́n mọ̀ pé ara Islamic agenda ni. It's in the Quran. Ara Islamic agenda ni. Anywhere tẹ́ bá ti fẹ́ dominate, ẹ pa wọ́n, ẹ tọ́jọ́ wọn, ẹ jí wọn gbé, ẹ gbawó ìtanràn lọ́wọ́ wọn. It's in the Quran. Gbogbo ẹ̀ ní MS Baba ń sọ, tá à ń rí MS Baba ń post, a dẹ̀ ń rí verses tó kì lẹ́yìn lóòótọ́. So ọ̀rọ̀ bójúbójú kọ́. But ṣé ti rí ẹ̀yin Muslim ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́jọ́ ọmọ káàárọ̀ oòjíire gangan mo bá wí o, ẹ̀yin ògidì ọmọ Yorùbá gangan, á better kẹ́ tètè fúnra yín, kẹ́ tètè tún inú ara yín rò kó tó pẹ́ jù. Ṣé ti rí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn ẹ́? Kò bẹ̀rẹ̀ nísìn, kò bẹ̀rẹ̀ nísìn, ó pẹ́ tó ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n result ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń jáde nísìn ni. Gbogbo ìjínigbé, ìpààyàn tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ń sìn látọwọ́ àwọn agbésùmọ̀mí, it doesn't start today. Èní kọ́ ló bẹ̀rẹ̀, but result ẹ̀ bẹ̀rẹ̀ sí ní fara wọn sí ni. Náà wọn ò tí reach destination wọn. Ẹ lọ kọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀ kalẹ̀. Destination wọn, Their agenda, their main agenda is to take over your land completely. Ṣe bá a rí, mo rí fídíò kan lénìí lẹ́ẹ̀kan tí ẹnìkan lọ sílùú Kogi, ní village kan bẹ́ẹ̀. Gbogbo village yẹn, kò sí èèyàn kankan tó ń gbé bẹ̀ mọ́, látàrí pé wọ́n ti pa àwọn èèyàn kan bẹ̀. Ẹ̀rù wá bá àwọn tó kù bẹ̀, oníkálukú fọ́ndàgbé ní oníkálukú wábi gbà. And that is what they want to achieve. That is what their agenda is, pé tó bá ti wá lé yín, tó bá ti wá pa yín, ẹ̀yin tó kù ẹ̀ sá kúrò, àwọn á take over ibẹ̀ yẹn. Wọn ò ní take over nísinsìnyí, but just wait for it. And gradually, bó ṣe máa ṣe díẹ̀ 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 díẹ̀, bí eré bí àwàdà. Àwọn tó máa ń ṣe irú iṣẹ́ tó ń ṣe yìí, wọn kì í kánjú. If it's going to take them years, 10 years, 30 years, 50 years, they don't care. In fact, wọ́n máa ní brochure tó yẹ kó máa fi lé àwọn ọmọ wọn lọ́wọ́ àbá àwọn ọmọ ọmọ wọn lọ́wọ́ láti lè continue ibi tí wọ́n bá ṣe dé. That is how it works. If you are a student of history, you know what I'm saying is truth. So ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire lótìtọ́ lótìtọ́, á better kẹ́ ẹ ronú pìwàdà. Ẹ̀sìn tẹ́ ń ṣe yìí, ẹ̀sìn tí yóò gbè wálẹ̀ Yorùbá ni, tí yóò dẹ̀ ní gbè wálẹ̀ Yorùbá ni. No matter how you want to package it,